Àṣé mo gentle kan pé mo fẹ́ polówó ọjà mi o. Báyìí ni a ṣe rí actor Ṣẹ́gun Ògúngbè tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí bí wọ́n ṣe kí ń sọ̀rọ̀, tí wọ́n rọra máa ń ṣe jẹ́jẹ́ bí ẹni tí ó gentle. Nígbà tí fíìmù wọn ti jáde sí sinimá báyìí, oríṣiríṣi ara ṣáà ni tí a rí tí actor Ṣẹ́gun Ògúngbè ń dá o. Ara míì tún lélẹ́yìí tí wọ́n ń dá báyìí láti fi polówó fíìmù wọn tó wà ní sinimá o, tí wọ́n ti fi ń sọ fún àwọn olólùfẹ́ wọn pé kán dákun, kán lọ wo fíìmù àwọn o. Ṣé ní a rí actor Ṣẹ́gun Ògúngbè o tí ó kó sí aṣọ àti wig àwọn ìyàwó rẹ̀ méjèèjì o, ẹ̀wù Wùmí Ajíbóyè pẹ̀lú wig Àtinúkẹ́ Ògúngbè, tí wọ́n sì di aṣọ sídìí. Bẹ́ẹ̀ ni wọ́n ń jó ní ojú títì àti àwọn àti wig wọn tí wọ́n gbé sórí. Ṣé ní a rí tí actor Ṣẹ́gun Ògúngbè mú ijó náà ní ọ̀kúnkúndùn o. Yàtọ̀ sí pé àwọn èèyàn mọ actor Ṣẹ́gun Ògúngbè pé wọ́n gentle, wọn lápọn. Fíìmù wọn tí wọ́n ń polówó ti jẹ́ kán di content creator òjijì báyìí o. Abẹ́rẹ́ bí actor Ṣẹ́gun Ògúngbè ṣe ń rèdí ni tí wọ́n mú ijó náà lọ́kùnkúndùn. Áà, kódà eléyìí ní agbára láti fi polówó fíìmù wọn tí ó wà ní sinimá náà ni. Ẹ̀yin olólùfẹ́ Ṣẹ́gun Ògúngbè dà, wọ́n ti ń jó fún yín kẹ́ lè lọ́ọ́ bá wo fíìmù wọn ní sinimá o.